Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen Sheba. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o.
Mo kí onílé, mo kí àlejò, mo kí ọba, mo kí ìjòyè, mo kí gbogbo àwọn ọmọ ọ̀dá ayé nílé lóko lájò lẹ́yìn òde o. Olódùmarè ọba ńlá, ọba tó lọ́jọ́ gbogbo, òyígíyigì, awúwo má ṣe é gbé, àwí má yẹ̀wò, onílé ọlá, ọba tó mọ mí, ọba tó mọ̀ mí, kò ní jẹ́ kárí ń gbé sọnù, tó mọ̀ yín náà kò ní jẹ́ kárí ń gbé sọnù bí òkè ṣe bí ẹmọ. Mo kí gbogbo ẹ̀yin ajìjàngbara, ẹ̀yin ajìjàngbara tí ẹ̀ ń jìjàngbara pẹ̀lú inú mímọ́, ẹ̀yin tí ẹ̀ ń jìjàngbara pẹ̀lú ọkàn mímọ́, ẹ̀yin tí ẹ̀ jà nítorí owó, ẹ̀yin tí ẹ̀ jà nítorí ipò, ẹ̀yin tó yẹ pé ẹ̀ ń jà nítorí pé kíran yín balẹ̀ bọ́ lóko ẹrú ni. Mo kí gbogbo yín o. Ẹ rí àkọlé ètò tí mo fi síbẹ̀, mo ní "Revolution is coming". Ẹ lọ ra oúnjẹ sílé, nítorí wípé àwọn oníyè máa sọ̀rọ̀, a máa máa sọ ni, nítorí àṣẹ Olódùmarè ni látòdì ọ̀run wá. Ẹ lè pè wá lóríṣiríṣi o, oríṣiríṣi nǹkan ni kẹ́ pè wá, nítorí gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Àmọ́ a sọ fún yín gbogbo nǹkan tá a ti prophesize látẹ̀yìn, kò sí ìyí tí ò tí ì ṣẹ nínú gbogbo ẹ̀, yàtọ̀ sí ọ̀rọ̀ election. Tọ̀rọ̀ election náà kẹ̀dẹ̀rẹ̀, ẹ rí kó ti ń rúgbó ni, tolódùmarè ló máa ṣẹ, nítorí pé ọ̀rọ̀ tolódùmarè bá sọ, kò ní sọ pé òun ò ní sọ bẹ́ẹ̀ mọ́. Olódùmarè tí ọba adániwáyé kò ní bẹ̀rẹ̀ iṣẹ́ kó má parí ẹ̀ láyéláyé. Àní májẹ̀mú tí adániwáyé bá wa dá, òun nìkan ní Yorùbá Nation. Ẹ̀yin ènìyàn wa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Bí ẹ ṣe ń wọlé yìí, ẹ jọ̀wọ́, ẹ máa bá mi pín. Mi ò ní pẹ́ púpọ̀ lórí ètò yìí, mo kàn fẹ́ wá give message kékeré kan ni tí Olódùmarè ló máa ṣe, torí pé message tí Olódùmarè tó fi hàn wá ni wípé ilẹ̀ ọ̀dá ayé, ilẹ̀ Yorùbá Nation, òun nìkan lolódùmarè fi hàn wá. Olódùmarè ò fi Nàìjíríà hàn wá. Olódùmarè ò sọ fún wa pé Nàìjíríà máa wà. Olódùmarè sọ pé Nàìjíríà ti fàya pẹ́rẹpẹ̀rẹ, ó dẹ̀ máa pín ni. Ẹ̀yin ènìyàn, ṣe ń gbọ́ mi? Revolution is coming. Mo ti ń sọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́. Ẹ jẹ́ lọ ra oúnjẹ sílé. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní opportunity láti ra gàrí pamọ́, kí ẹ ra fìtílà, ẹ ra àwọn oríṣiríṣi nǹkan. Gàrí wà very very important. Ẹ lọ rà pamọ́, nítorí pé revolution is around the corner. Ẹni tó bá létí inú kó gbọ́ ohun tí ẹ̀mí sọ fún ìjọ. Ẹ má fi ọ̀rọ̀ ẹnu wa, ẹ má fi dágara o, nítorí pé àwọn ọ̀run ló sọ wípé revolution máa dé. Revolution bọ̀ o. Ẹ lọ ra oúnjẹ sílé. Ṣé ẹ rí gbogbo one Nigeria of a thing, ó ti kúrò láti spiritual realm. Gbogbo àwọn èèyàn tó rí tó nójúnú, wọ́n mọ̀ wípé Nàìjíríà ti fọ́, ó ti wó. Ẹ rí country ten jubilate lórí ẹ̀ ni. Ẹ gbọ́ comment àwọn Austria sí Nàìjíríà pẹ̀lú presidential bàbá Tinubu. A bẹ̀ bàbá Tinubu títí tí a sọ fún wọn kí wọ́n padà sílé. A ní pé ibi tí wọ́n ń lọ yẹn, pé kò sọ́nà bẹ́ẹ̀, pé ọ̀nà ìparun ni. Bọ́ bàbá Tinubu ò gbọ́ wa. Kò kí ń ṣe wípé a hate bàbá Tinubu, a mọ̀ wípé kò sọ́nà bẹ́ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé bàbá Tinubu ti ṣe, ó ti ṣe àwọn ọmọ káàró òjìrì, ó ti ṣe ọmọ Yorùbá tó jẹ́ wípé wọ́n ń fi ìyà jẹ wá, wọ́n ń fi ebi pa wá. Bàbá Tinubu ò fún wa lóúnjẹ jẹ. Èyí tó yẹ kí bàbá Tinubu fi fún wa lóúnjẹ jẹ, bàbá Tinubu ló ń fún àwọn Fúlàní, àwọn ìlú míì, ẹ̀yà míì, bàbá Tinubu ló ń fún lóúnjẹ jẹ. Òun ìdí èyí rèé tí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá fi bínú sí bàbá Tinubu rẹpẹtẹ. Àmọ́ tó bá wá jẹ́ pé àsìkò péréte tó kù yìí tí ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá wa Ṣífọlóyè sọ, bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n dìde, kí bàbá Tinubu tiẹ̀ wá nu omijé wa nù lásìkò yìí, bó tiẹ̀ lè jẹ́ wípé wọn ò tiẹ̀ ní lè sọ sáyé pé àwọn ń support Yorùbá Nation, àmọ́ kí wọ́n fi ìfẹ́ hàn sí wa. Àmọ́ kàkà kó rí bẹ́ẹ̀, gbogbo nǹkan tá à ń ṣe lọ́nà Yorùbá Nation ni wọ́n ń block, làwọn olóṣèlú ń block. Gbogbo bá ṣe ń gbé wípé kí á lè kó àwọn ìran wa kúrò lóko ẹrú, òun làwọn olóṣèlú ń dì wá lọ́wọ́ mú. Àmọ́ gbogbo nǹkan tó fi dì wá lọ́wọ́ mú, gbogbo election tí tó ti torí ẹ̀ dì wá lọ́wọ́ mú, gbogbo election tí tó ti torí ẹ̀ pa ọmọ sí Ọjọ́ta, ṣèbí nítorí election náà ṣe drop ọmọkùnrin tó ọmọ tó lọ ṣe rally ní Ọjọ́ta, tó drop ọmọ yẹn, tó jẹ́ wípé Sanwó-Olú, àwọn police, àwọn ọlọ́pàá Èkó ló ń sọ fún wọn wípé kí wọ́n máa fi ẹ̀mí citizen tàfàlà, nítorí wípé wọ́n ń béèrè ẹ̀tọ́ wọn, tí wọ́n dẹ̀ fi ojú ìbọn tán kọ́ sí ọmọ yẹn, tọ́mọ yẹn dẹ̀ drop down ní ọjọ́ tí wọ́n lọ ṣe rally ní Ọjọ́ta. Gbogbo ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ lọ́jọ́ EndSARS, gbogbo wọn ń kégbe sí Olódùmarè lọ́rùn tí wọ́n ń béèrè ẹ̀san. Ẹ̀san ni ẹ̀san máa ké tọ́tán. Ẹni yóò ohun tí ò bá fi ẹ̀jẹ̀ wọn ráre, gbogbo ẹ̀jẹ̀ tí wọ́n ti fi ráre lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n pariwo ẹ̀san. That's why ní Nàìjíríà ṣe fọ́ká yángányángán. That's why lẹ́ṣẹ̀ rí wípé kò lè sí Nàìjíríà mọ́, nítorí pé tolódùmarè ló máa ṣẹ. Ẹ̀yin ènìyàn, ẹ lọ ra oúnjẹ sílẹ̀ because revolution is coming. Nǹkan tí kò ṣẹlẹ̀ rí, tó jẹ́ wípé ẹ rírí, ó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà lẹ́nu ọjọ́ 3 yìí láìpẹ́ ni o. Nǹkan tó jẹ́ wípé ó máa dìde sí ilẹ̀ Nàìjíríà, tó máa fa Nàìjíríà ya pẹ́rẹpẹ̀rẹ, ó ti wà ní gímú yín. Ẹ lajú, ẹ ríran. Bá a bá ń sọ̀rọ̀, ẹ lè pè wá lónírọ́, ẹ lè sọ pé ṣebí wọn náà ló wá fi revelation sílẹ̀ wípé kò ní sí election 2023, àmọ́ election wà 2023. Election yìí wo ló wà ní 2023? Election ti a lot of millions of people tí wọ́n ń fi ẹnu tẹ́ńbẹ́lú, tí wọ́n sọ wípé kò dáa, tán ni wọ́n dìgbò, wọ́n rí ìdìbò ni, wọ́n ní wọ́n bàbò jẹ́, wọ́n ní ọ̀tọ̀ lẹ́ni tó yẹ kán gbé fún, ọ̀tọ̀ lẹ́ni tí ò yẹ kán gbé fún. Kò tiẹ̀ sí nǹkan tó kàn wá pẹ̀lú gbogbo yẹn, àti ẹni tó yẹ kán gbé fún àti ẹni tí ò yẹ kán gbé fún. Ṣé yẹn ló kó àwa ọmọ Yorùbá kan? Ẹ ríran, ẹ lójú inú, ẹ rí wípé àwọn ọ̀tá ti dìde mọ́ wa lọ́tún lọ́sì tí wọ́n fẹ́ gba ilẹ̀ yẹn lọ́wọ́ wa. Àmọ́ igbe election lẹ́yìn ń ké káàkiri.
Ẹ lajú kẹ ríran, kẹ rí gbogbo àwọn tí wọ́n ti dìde ogun. Ẹ̀yin Yorùbá nìkan lẹ́rìndì nínú Nàìjíríà. Àwa Yorùbá nìkan lárìndì nínú Nàìjíríà. Àwa ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwa ní kò yé. Àwa la understand the language àwọn àjòjì tí wọ́n so mọ́ wa, nǹkan tí wọ́n sọ fún wa lọ́tùn lọ́sì, àwa la understand wọn. Báwọn àjòjì ṣe fẹ́ gbé wa ṣubú, bẹ́ẹ̀ làwọn tó tún jẹ́ ènìyàn wa nínú ilé ni wọ́n tún parapọ̀ mọ́ wọn, lọ́tún fẹ́ ń fà wá sẹ́yìn, lọ́ fẹ́ gbé wa ṣubú. Ẹ jẹ́ n sọ kinní kan fún yín: àti election of eighteen, àti wọ́n ń ṣe election, àti wọ́n ń ṣe election, gbogbo nǹkan tó dálé lórí òun ní ilẹ̀ Yorùbá. Ẹ tí understand the language tí mi sọ. Wọ́n ń ṣe election, wọ́n gbé fún Yorùbá o, wọ́n gbé fún Yorùbá o, ẹnìkan ló fẹ́ gbé fún o. Àwa mọ̀ wípé colonization agenda ó wà around the corner. Àwa tá a nílẹ̀ nìkan la mọ̀ bó ṣe ń lọ. Àwọn tí wọ́n wà, tí wọ́n mọ oyin ilẹ̀ yín, tí wọ́n mọ ọ̀rá ilẹ̀ wa, tí wọ́n mọ nǹkan tó ń jáde nínú ilẹ̀ yẹn, tí wọ́n mọ bí ilẹ̀ yẹn ṣe ń fi fọ́tò, wọ́n ti lanu báyìí bíi crocodile tí wọ́n fẹ́ gbé ẹ̀yìn ọmọ Yorùbá tó fẹ́ gbé yín ká yẹn máa gbé yín jẹ́ ààyè. Tó bá wùn yín kẹ́ sọ pé à ń parọ́. Ṣebí à ń jó, à ń jó nínú ebi, à ń jó nínú ẹkún, kò sóúnjẹ láti how many months tí wọ́n ti kówó lẹ̀ tí kò sí ní note. Tẹ́ ẹ bá fẹ́ gba 20,000, ₦4,000 lẹ́ máa fi ra owó nínú Nàìjíríà tí ò kì í ṣe foreign money. Ẹ wá ń sọ wípé ìlú yẹn wà alright. Àwa táwa jẹ́ ọmọ kò lẹ́nìyàn, à lágbára, à lamination, à dẹ̀ ní àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n lè ṣe kíni, tí wọ́n lè back wa lẹ́yìn lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àmọ́ ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín o: Olódùmarè, ọba tó dá gbogbo ayé, universe, ó wà lẹ́yìn Yorùbá Nation. Nítorí ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ kọ Yorùbá Nation sílẹ̀, ẹ jẹ́ n sọ fún yín, iná lé yín lọmọ ẹranko yín máa yágbẹ́. Yèmí Adéjọkẹ́ Queen Sheba ni mo sọ bẹ́ẹ̀, nítorí pé mo mọ̀ pé Yorùbá Nation máa padà dìde. Kò kú o, ó ń rìn lọ́wọ́lọ́wọ́. Àmọ́ Yorùbá Nation fọwọ́ lẹ́rán, ó fẹ́ wo gbogbo ẹ̀yin tẹ́ ti jó lọ sínú wọn Nàìjíríà. Ṣé rí tẹ́ bá nígbà tí wọn Nàìjíríà bá mú ẹgba tó bá fi sí yín nídìí, tó nà yín dáadáa, àṣùṣà àṣùṣà bó ṣe máa ń nà yín, ẹ wá máa sáré bọ̀ wá báyìí. Yorùbá Nation dàbí ìyá yín. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation dàbí òbí yín tẹ́ ẹ kọ̀ sílẹ̀, tẹ́ lọ ń bá òbí olóbì. Ìyẹn Nàìjíríà jẹ́ òbí olóbì. Ṣé rí òbí olóbì tó ti ń fìyà jẹ yín, tí ò fún yín lóúnjẹ, tí ò fún yín láyé wá, tí ò fún yín láṣọ wọ̀, tí ò fún àwọn ọmọ wa nígbà tuntun, tó bá wá kó ẹgba bò yín tó gẹ́gẹ́ bó ṣe ti ń kó bò wá bọ̀, ẹ wá sáwá padà bá biological mother yín, ìyẹn Yorùbá Nation. Tẹ́ bá ti wá sáde, biological mother yín máa sọ fún yín pé kó wá tán ẹ, kó wá tán ẹ, ìgbà tí à ń sọ fún ẹ, ọkọ̀ tí kunkun, Nàìjíríà ti fọ́, arọ ní Nàìjíríà o. Nàìjíríà ò lè rìn, kò lè rà, kò gbérí, kò sí nǹkan kan tó ṣe. Nàìjíríà ò benefit àwọn ọmọ káàárọ̀ òjíire. Nàìjíríà láti jọ́gán ti bí kò tí ì sọ̀rọ̀, kò lánú sọ̀rọ̀ débi tó máa fọ̀hún. Ojú kan ló wà bí adágún odò. Nǹkan tó kọ̀ wá ń bẹ̀ ni wípé gbogbo àwọn tí wọ́n wá tán fún wa ní Nàìjíríà, tí wọ́n bí Nàìjíríà fún wa, àwọn ló wá ń kó gbogbo nǹkan ọrọ̀ wa lọ, wọ́n wá ń kó lọ. Ẹ̀yin British government, a máa rí tẹ congratulate bàbá wa Tinubu o. Ẹ mọ̀ ń tẹ́ sọ fún yín, ẹni inú yín dùn sí bó election tí wọ́n dì ní 2023, ìyẹn 25 yẹn, election tí wọ́n dàrú, tí wọ́n gbé ballot box lọ, táwọn kan sọ wípé àwọn kan ò gbọ́dọ̀ dìbò, tí wọ́n ṣe bálabàla. Ẹ wà ń bẹ̀, ẹ supervise. Ìgbà tẹ́ dé lóyún, gbogbo election yẹn wá di gold fún yín. Ẹ wá ń congratulate bàbá Tinubu. Ẹ sọ fún yín pé hope wípé ẹ máa bá trade, nítorí pé trading náà lẹ wá yé ayé yín wá ṣe trading. Kẹ máa trade gold oní gold, kẹ máa trade diamond oní diamond, kẹ máa trade ilẹ̀ onílẹ̀, kẹ máa trade gbogbo nǹkan. Ìlú tó bá ń dàrú, ẹ̀yin ò kí ń bá wọn dá sí. Nǹkan tó wà nínú ìlú yẹn, mùdùmùdù yẹn, ìyẹn ló máa ń wà lójú tẹ̀yin. Point yẹn ló máa ń yé ẹ̀yin. Point nǹkan tó ń ṣe àwọn aráàlú kò kí ẹ̀yin ò kí ń yé ẹ̀yin rárá rárá. Ẹ̀ understand nǹkan tó ń ṣẹlẹ̀. Kò dẹ́ ṣe pé ẹ̀ understand ẹ̀, tó pé ẹ̀yin náà lẹ create Nàìjíríà, ẹ̀yin náà lẹ mọ bẹ ṣe ń ṣe, ẹ̀yin náà lẹ mọ bẹ ṣe ń manipulate ẹ̀, ẹ̀yin náà lẹ mọ bẹ ṣe máa ń ṣe gbogbo ẹ̀ ní kọ́nákọ́ná, tẹ máa da gbogbo ẹ̀ púpọ̀ mọ́ra wa. Àmọ́ ẹ wá ti ṣí, ẹ mọ nǹkan tẹ́ fi ṣí ni. Dádì ọ̀la pẹ̀lú ọkọ mi wá, ẹ mọ nǹkan tẹ́ fi ṣí ni, nítorí ẹ jọ̀ọ́, ẹ ó dán. Bọ́ kí wọ́n fún ẹ lẹ́pà. Ẹ lọ sí orí yẹn. Ẹ mọ nǹkan tẹ́ fi ṣí ni, nítorí wípé generation tó wà lọ́wọ́ yìí, Aquarius generation, generation tó lajú. Àwọn bàbá wa tẹ́ ń tún jẹ láyé ìgbà yẹn, tẹ́ máa fi màgòmágó, tẹ́ bá pé tẹ́ bá ti da gbogbo ẹ̀rú papọ̀ fún wọn, ẹ̀ tún lọ sínú ìlú yẹn, ẹ̀ tún lọ máa ṣe gbogbo ẹ̀ bálabàla. Àwọn bàbá wa nìyẹn. Àná wa tá a wà yìí, ojú wa la là á lẹ̀ kedere. Gbogbo bẹ́ ṣe ń yọ́ só la ṣe ń yọ́ gbọ́, gbogbo kọ́nàkọ́nà tẹ́ fi máa bá gbogbo ẹ̀jẹ̀ la ṣe ń ríran. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, àwọn kan dúró síbí, wọ́n sọ rádaràda wípé èmi ń gbàdúrà fún ogun. Ó dàbí pé ojú tiẹ̀ fọ́, ò ríran. Ó dà pé ò tí ì rí gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀. Ṣé gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà kò kí ń ṣogun ni? Èmi ni mò ń pé ogun. Èmi tí mo wà nílùú òyìnbó, èmi ni mò ń pé ogun. Ìwọ arìndìn afọ́fun gbẹmu òpònú ayérádà, wọ́n ń bá ẹ sọ, ó sì wà nínú rádaràda. Ogun wo ni ò tí ì ka ẹ mọ́? Ṣé kò tí ì sógun ní gbogbo nǹkan tá kó sí yìí látìgbà tí bàbá wa tó sọ pé ó ti wọlé? Nàìjíríà ní peace. Ó rí oríṣiríṣi nǹkan lọ́tún, six states.
Odidi state mẹ́fà wọ́n ti drag bàbá Tinubu lọ sí court. Yes, àwọn gbogbo àwọn enemy within, wọ́n ti stand, tó ti ń tako bàbá Tinubu wípé àfi dandan dandan kí bàbá Tinubu wọ́n tún election yẹn ṣe. Ìwọ sọ pé ò tí ì rogun àbúrò, bóyá ìlú tí wọ́n bá gbé wọn president sí, tí ará ìlú ò bá dùn, tára inú ìlú ò bá dùn, ṣòro bóyá àwọn nǹkan tó wà nínú ìlú yẹn máa lọ déédéé ni? Àbí o understand pé gbogbo àwọn tó wà nínú power pátápátá tí wọ́n jọ, táwọn àti bàbá Tinubu tó ti jọ jẹ́, tó ti jọ mú, àwọn ni wọ́n ti stand against bàbá Tinubu wípé bàbá Tinubu ṣe màdàrú election. Ṣé o gbọ́ language yẹn ni? Wọ́n gbé bàbá Tinubu lọ court. Wọ́n ti Peter Obi síta pé kó wá padà wá, kó wá máa sọ wípé òun fẹ́ gbé wọn lọ court. Àtìkú náà ti bọ́ síta. Bàbá Ọbásanjọ́ sọ pé òun ò ní gbà. Gbogbo àwọn world world people yẹn, wọ́n nípa àwọn ò ní gbà. Ẹ sọ pé kò sógun. Ẹ jẹ́ ń sọ kinní kan fún yín, ẹ̀yin ènìyàn wa. Èmi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù, àmọ́ nǹkan tí mo fẹ́ sọ ni wípé, ṣé ẹ rí ìjọba British ní ìjọba one Nigeria? Tá a bá ṣì wà ní under one Nigeria, ẹ ṣì wà under British. Ẹ tí understand, Yorùbá nation ó different from Nigeria. Tẹ bá wà ní one Nigeria, ẹ lè kó gold yín pamọ́, ẹ lè kó resources yín pamọ́, ẹ lè ṣe anything, ẹ lè dá ṣe anything. 99 constitution tí wọ́n ṣe fi ń kó wa sóko ẹrú yẹn náà lọ́ ṣì máa lò lọ. Even kí wọ́n padà swear fún bàbá Tinubu, kí bàbá Tinubu bẹ̀rẹ̀ iṣẹ́, wọn ò ní gbà. Ẹ rí iṣẹ́ tí mà ìjọba má rẹ́rìn kálá láti gbà tó ti ń tẹ̀lé bàbá Tinubu káàkiri. Iṣẹ́ rí ibi tó ti rẹ́rìn? Ẹ rí bó ṣe ń ṣe ojú ẹ fúra ní ẹni tó ti pa gbogbo ìran wa. Ẹ wá ń sọ wípé ìyẹn ló kàn. Nàìjíríà kan ló kàn, Yorùbá nation ló kàn, because ìyẹn gangan òun ni the real language. Ẹ̀yin ènìyàn wa, mo mọ̀ wípé ẹ lè máa hate ọ̀rọ̀ yìí, mo mọ̀ wípé ẹ lè má fẹ́ dúró kẹ́ má gbọ́, àmọ́ àsìkò ọ̀rọ̀ ń bọ̀, kò tí ì tó. Ẹ wo, ẹ jẹ́ bá wa sọ fún bàbá Tinubu kí wọ́n padà sílé. Kò máa tí ì late kí bàbá Tinubu kí wọ́n padà sílé. Ibi tó ń lọ yìí kò sọ́nà bẹ́ẹ̀. Ẹ sọ fún bàbá Tinubu kí wọ́n padà sílé o. A ní sọ jù báyẹn lọ. Àmọ́ gbogbo ẹ̀yin tí ẹ lóye, nítorí pé Olódùmarè sọ, ó ní wípé ọ̀pọ̀ lápè, ṣùgbọ́n díẹ̀ la ó fi fún. Ọ̀rọ̀ Olódùmarè kẹ̀dẹ̀rẹ̀ onílọ́lá láìṣẹ̀, bẹ́ẹ̀ ni kò ní lọ́lá láìṣẹ̀. Ẹ bá bu wa, ẹ bá sọ pé fake prophecy ni wá, ẹ bá sọ pé àmọ́ nǹkan tá à ń sọ bọ̀, mo lè ka gbogbo àwọn prophecy bíi mẹ́ta mẹ́rin tèmi Adéjọkẹ́ ti wá prophesize tó ti wá sí ìmúṣẹ, yàtọ̀ sí ọ̀rọ̀ election. Ọ̀rọ̀ election kẹ̀dẹ̀rẹ̀ náà, ó sì ń shake lọ́wọ́lọ́wọ́ because kò tí ì stand ground nínú ilẹ̀ yẹn, because a lot of people are against the election. Àwọn ọmọ Yíbò, wọ́n ń pa àwọn onígbà. Àwọn Fúlàní, wọ́n ti drag bàbá Tinubu lọ sí court. Àwa ọmọ Yorùbá, níbo la fẹ́ wà? Ẹ rí pé a ti wà ní agbede láàárín ọ̀tá níwájú, ọ̀tá lẹ́yìn. Àwọn Yorùbá ara wa náà tún ṣe kíni, wọ́n tún ṣe ra wọn. Ẹ wá ń sọ wípé inú Nàìjíríà yẹn la fẹ́ lọ dúró sí? Never. Yorùbá nation ni. Bàbá wa Chief Olóyè Sunday Igboho Òòṣà, ẹ bá mi gé part yìí lọ fún wọn. Ògún onírẹ̀, èmi ò ní yé máa pè é wípé Ògún ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́, torí pé Ògún ló, spirit Ògún ló wọnú ẹ̀. Adẹ̀rí kedere ní wípé spirit Ògún wà nínú bàbá yẹn. Àsìkò tá a wà yìí, ẹ rí wípé àwọn alálẹ̀ ló ń ṣe ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lásìkò yìí kò tí ì ṣẹlẹ̀ rí nínú generation kankan, pé kí gbogbo àwọn èèyàn wá wà against èèyàn, kí gbogbo nǹkan máa dàrú báyìí, kò tí ì ṣẹlẹ̀ rí. Ẹ rí wípé ó máa ń ṣẹlẹ̀, àwọn nǹkan máa ń dàrú, wọn tó máa ń pa àwọn èèyàn, ṣùgbọ́n youth wò tí lajú tó tó báyìí rí kí wọ́n máa sọ̀rọ̀ against the government. Ẹ ti mọ̀ wípé revolution is coming. Bàbá wa Chief Olóyè Sunday Igboho, ẹ jẹ́ kí ọ̀tá, ẹ jẹ́ kí wọ́n máa pariwo. Kò sí bí wọ́n ṣe lè pariwo tó, kò sí bí wọ́n ṣe lè borúkọ yín jẹ́ tó. Mo mọ̀ wípé nítorí pé ẹ gbé òtítọ́ dání àti bàbá wa Professor Banji Akíntóyè, Olódùmarè ọba òkè ó máa rí omijé ojú yín, omijé ojú yín tó ń jábọ́ lójoojúmọ́ tẹ́ ẹ̀ ń sọ tinútinú bẹ́ẹ̀ ṣe fẹ́ kórí. Àwa tá a ríran kedere, tá a mọ bá ṣe fẹ́ kórí, tá a dẹ̀ mọ̀ pé bó bá ṣe rí yẹn gangan ló ṣe máa pé àwọn ọmọ káàárọ̀ ojíire pẹ̀lú àwọn generation wa tó ń bọ̀ lẹ́yìn, tá a mọ̀ wípé ó yẹ ká kọ́ báǹkì ibi táwọn máa kó gold ìlú wa sí lọ́tọ̀, tí ò ṣe wípé àwọn British ló máa kó lọ sí England, tá a mọ̀ wípé ó yẹ ká máa refine epo wa fúnra wa, káwọn èèyàn wáyé máa tòrò epo ní títì, tá a mọ̀ wípé ó yẹ ká tẹ́lẹ̀ lọ, káwọn èèyàn wáyé máa tètè lọ lé, kọ́ ètè máa bọ́ta, káwọn máa lo bí 5-10 hours ní ojú títì kó tó di pé wọ́n délé, tá a mọ̀ wípé ó yẹ ká tún ilẹ̀ wa ṣe kí ilẹ̀ wa má bàa dọ̀tí, kí gbogbo wọn bá rùn, tá a mọ̀ wípé ó yẹ ká fún àwọn ọmọ wa níṣẹ́, kí iṣẹ́ yẹ kó ba lè ṣe kíni, kí àwọn ọmọ wa kó ba lè rí ayé wa, tá a mọ̀ pé ó yẹ ká kọ́lé fáwọn èèyàn wa, kọ́lé máa sunú kọ́tà, kọ́lé máa sunú ìdọ̀tí, tá a mọ̀ pé ó yẹ ká pọ́n àṣà wa lé, tá a mọ̀ pé ó yẹ ká gbé àwọn ancestors wa lárugẹ, tá a mọ̀ pé ó yẹ ká pọ́n èdè wa lé, tá a mọ̀ pé ó yẹ ká ṣe nǹkan mèremère. Àmọ́ ẹ sọ wípé gbogbo nǹkan yẹn, ẹni fake ni, ẹni yẹn kọ́ ni ó kàn, ẹni wípé ká máa ṣẹrú lábẹ́ British government, ẹni yẹn gangan ló right, ẹni wípé ká máa lo constitution 1999 constitution lọ, ẹni yẹn gangan ló right. Àmọ́ kò burú, irọ́ àti òótọ́ náà ti jọ wà ní orí battlefield ní àsìkò tá a wà yìí lọ́wọ́lọ́wọ́. Mo wá fẹ́ mọ̀ eléyìí tó máa ń win gẹ́gẹ́ bí Olódùmarè ṣe sọ láti universe, bóyá irọ́ ló máa ń win ni o, bóyá òótọ́ ló máa ń win ni o. Ẹ jẹ́ ká jọ máa fojú wo lọ. Nǹkan tẹ̀mí kọ́ mọ̀ wípé lábẹ́ bó ti wù kórí, lábẹ́ bí Nàìjíríà ṣe tóbi tó, Yorùbá nation is the end of the story. Èmi Adéjọkẹ́ Queen Sheba ni mo sọ. Ẹ lọ ra oúnjẹ sílé o, ẹ lọ ra gàrí sílé, ẹ lọ prepare ara yín, ẹ má jẹ́ kó bá yín dé lójijì, because I can see revolution ahead of Nigeria. Bẹ́ẹ̀ni, ẹ lè sọ pé ẹ ó ti sí, ó tún ti sí, ó tún ti wá ń sọ nǹkan míì, àmọ́ I can see revolution ahead of the Nigeria. Tí revolution yẹn bá ti dé, gbogbo àwọn prophecy tí mo ti make ní 2021 or not, ní 2022, earlier of 2022, nípa Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ àti gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ Nàìjíríà, máa wá padà repost ẹ̀ fún yín pẹ̀lú date, ẹ̀ dẹ̀ máa confirm ẹ̀. Àmọ́ mo mọ̀ wípé tolódùmarè ló máa ṣe. Ẹ lọ ra oúnjẹ sílé, ẹ̀yin ènìyàn wa. Ẹ má jẹ́ kó bá yín lójijì, ẹ má jẹ́ kó bá yín lójijì. Ẹ ní rí gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ gbàgbọ́ nínú Yorùbá Nation, bàbá wa Ìgbòho Òòṣà, ẹ má ṣe bẹ́ ṣe ń ṣe lọ. Ẹ má jẹ́ kọ́kàn yín yín padà. Ẹ má jẹ́ kí ìrìn àjò yìí kó sú yín. Ìrìn àjò yìí, ó máa rìn pẹ̀lú negativity. Mo ti máa ń sọ fún yín tipẹ́tipẹ́, kò lè ṣe kó má wá pẹ̀lú negativity, because without wípé ìrìn àjò yìí rìn pẹ̀lú negativity, báwo la ṣe fẹ́ gba Yorùbá Nation? Ṣáà ní agbára ní ṣèbá kan ń wí sí àwọn èèyàn wa létí ni kí wọ́n ba lè mọ ibi tó yẹ kí wọ́n tò sí. Àmọ́ àwọn tí wọ́n tò sí, àwọn tó máa lọ ti lọ, àwọn tó dúró dúró. Àmọ́ àwa tá a kù yìí, àní a máa rí the end of the story. Ẹ̀yin ènìyàn wa, àní àwa tá a kù yìí sẹ́ẹ̀, a máa rí the end of the story. A dẹ̀ máa make sure wípé gbogbo ariwo tá à ń pa yìí, a ní sún síwájú fún àwọn generation wa tó ń bọ̀ kí wọ́n máa pa, because no matter how tí ẹ bá pampa Yorùbá Nation eléyìí, wọ Jamiu Àyìnlá Olúwo, ṣó mọ̀ wípé o ti máa ń wá sábẹ́ show mi tipẹ́tipẹ́, tó ti máa ń kọ rubbish? Àmọ́ mi ò kí ń dá ẹ lómi, ò dẹ̀ block ẹ. Ọmọ reason why tí mi fi block ẹ, mo mọ̀ wípé wọ́n ti gba history, wọ́n gba culture, wọ́n gba tradition, wọ́n gba gbogbo nǹkan lọ́wọ́ ẹ̀ lọ. Wọ́n wá mú poverty, wọ́n fi dump ọpọlọ ẹ̀ pa. You can never see the reality and the truth, because ọmọ ẹrú, ẹni tó jẹ́ wípé ẹrú ló wáyé wá ṣe, ó máa padà máa ṣe ẹrú kú lọ ni. Ìwọ wàá máa wà against the Yorùbá Nation, wàá máa wà against bí pé ìró babaláku babaláku bàbá ẹ̀ tó ń jẹ́ Àyìnlá kò kí ń ṣe ilẹ̀ Yorùbá lọ́bi sí. Wàá máa wà against Yorùbá Nation bí wípé ìran àwọn Fúlàní, ó tọmọ Fúlàní, ó tọmọ gbogbo àwọn nǹkan orí burúkú, àwọn olórí burúkú aláyébàjẹ́ tí wọ́n ń kó gbogbo resources lọ́tọ́, jẹ́ kí ọmọ ẹ wà nínú ìyà. Àwọn ọmọ ẹ, lọ wo school ibi tí wọ́n ti ń ka school, kó lọ wo bí gbogbo wọn ṣe máa ń jókòó sílẹ̀ ńlẹ̀ pẹ̀lú gbogbo ilẹ̀ ńlẹ̀ tó ti bu aláyébàjẹ́. Ìwọ tó jẹ́ wípé ṣùgbọ́n bá wá comment tó bá wá bú èmi àtọkọ mi, mi ì block ẹ torí pé mo mọ̀ wípé ọpọlọ ẹ ti dàrú, ọpọlọ ẹ ti jọba. Èmi ò kì í máa ń sọ ọ̀rọ̀ tí ò dàbọ̀. Mo fẹ́ fún ẹ ní èsì torí pé o tún wá síbí. Mo ṣe ń ṣó, mo ń báwọn ènìyàn sọ̀rọ̀. Tí ò bá tẹ́ ẹ lọ́rùn, wàá bọ́ síwájú, wàá gbà lọ ni. Aláyébàjẹ́ ara ìjọ, sọ fún mi ná, how many letter ló ti receive nínú gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà? Èló ni wọ́n máa ń fún ẹ lóṣooṣù gẹ́gẹ́ bí owó oúnjẹ? Èló ló máa ń fún àwọn family ẹ lóṣooṣù gẹ́gẹ́ bí owó oúnjẹ? Kí ni access tó ní nínú Nàìjíríà? Iṣẹ́ wo ló ní nínú Nàìjíríà? Ṣó tún rántí pé ní Nàìjíríà bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, owó ẹ ló tún fi ra owó tó kó sínú báǹkì ọlọ́pọ̀lọ́jọba? Ṣé o gbọ́ comment àwọn Hosra? Ìyẹn àwọn Hosra ní inú ní comment bàbá Tinubu, wọ́n ní àwọn congratulate bàbá Tinubu pé ó win election. Wọ́n ní pé àwọn congratulate bàbá Tinubu, ẹni tó jẹ́ wípé wọ́n ti link as a drug dealer. Ṣé òun gbọ́ àbọ̀dáhùn? Ẹ lọ kà á, ó wà nínú Austria News, wọ́n ṣẹ̀ṣẹ̀ release ẹ̀ ni. Wọ́n wá ń sọ wípé bàbá Tinubu jẹ́ president over 200 million lé over 200 million people lé lórí, tó jẹ́ wípé they are all poverty. Ó rí label tí àwọn Austria fi label wa, aláyé aláyé ponú, ọlọ́pọlọ́jọba, aláyé bàjẹ́. Yes, ṣebí Yorùbá ni wá, Yorùbá ni bàbá Tinubu náà. Ó rí nǹkan táwọn Western world fi ń qualify, kọ́ fi ń qualify àwa Yorùbá ni, nítorí àwọn àgbààgbà wa tí wọ́n sọ wá nù, tí wọ́n bà ayé wa jẹ́, tí wọ́n rí títí wá rò. À ń bínú sí bàbá Tinubu because lásìgbà tí bàbá Tinubu ti ń gba gbogbo owó tó tọ́ sí gbogbo àwọn ọmọ Yorùbá lẹ́kọ̀ọ́, èló ni wọ́n fún àwọn ọmọ Yorùbá citizen? Àwọn tí wọ́n bá so mọ́ wọn nìkan ló máa ń jẹ lára wọn. Ṣó mọyé èèyàn tó kú nígbà ayé COVID-19? Ṣó mọyé èèyàn tó ebi pa nígbà ayé COVID-19? Bàbá Tinubu, èló ni wọ́n release fún gbogbo àwọn èèyàn kí wọ́n fi jẹun? Olórí burúkú, ọmọ àlè játijàti, aláyé bàjẹ́, ọlọ́pọlọ́jọba. Èmi ò kì máa ń ṣépè bọ́ ilé tí mo ṣẹ́ fún ìyá rẹ̀ máa rọ̀ mọ́, torí pé ó sì máa ń comment tipẹ́tipẹ́, tó máa ń ṣépè fẹ́mi àtọkọ mi. Gbogbo èpè tó ṣẹ́ pátápátá, ó máa padà sí ẹ lórí nígbà tí revolution bá dé tán. Ìwọ tó ń sọ orí burúkú ọ̀rọ̀ yìí, mi ò má jẹ́ kí n sọ ọ̀rọ̀ òdì sí ẹ, nítorí pé mo mọ̀ wípé tí n bá sọ ọ̀rọ̀ òdì yẹn sí ẹ, ó máa padà ṣe kíni, ó máa padà mú ẹ tipẹ́tipẹ́ ni. Àní pé Olódùmarè lòun fẹ́ fọlẹ̀ mọ́ yẹn, lórí burúkú sọ pé kí lolódùmarè fẹ́ ṣe? Adániwáyé lòun ti dé, ó lóun fẹ́ wá gba abẹ́rù bóyá àrí àdàbí. Tó bá jẹ́ wípé ọ̀rọ̀ tí mò ń sọ wípé wọ́n kó gbogbo àgbààgbà wa, mo ti fi make revolution, wọ́n ṣá, wọ́n gbẹ́ àkótó ńlá kan, wọ́n dá gbogbo wọn síbẹ̀, wọ́n dẹ̀ dẹ̀ wọ́n pamọ́ bẹ́ẹ̀. Àdàbí tó bá jẹ́ wípé mi ò rí nìkan lókù, tó bá jẹ́ pé Olódùmarè òfin wọn mi nìkan lókù, ègbé ni fún ẹni tí ò rí tó wá ń sọ ń bí. Election lórí burúkú tẹni pé wọ́n prophesy kò ṣe election lẹ́ṣẹ̀ yẹn ni, àbọ̀ lórí burúkú tiẹ̀ ní gbogbo yín papọ̀ ni election lẹ́ṣẹ̀. Gbogbo àwọn ìdìbò tí wọ́n dà sójú títì yẹn ń kọ́, báwo ló ṣe, níbo ló fẹ́ count àwọn yẹn sí? Millions of people ó wà nínú Èkó. Orí yín ti burú. Ẹ̀ mọ̀ nǹkan tó ń lọ, ẹ̀ mọ̀ iye population tẹ̀lé nínú ẹ̀ka nínú ilẹ̀ Yorùbá, almost be going to 80 million population, almost two. Èló ló vote fún bàbá tí gbogbo àwọn tó vote nílẹ̀ káàrọ̀ òjìrè wọn ju 22 million lọ? Tó bá dẹ̀ jù bẹ́ẹ̀ lọ tí wọ́n rig election pátápátá, ìbóyá wọ́n ṣọwọ́ 40, ṣọwọ́ 50, ṣọwọ́ 30 million ní ìyẹn lẹ́ ń pè lẹ́lẹ́ction. Ẹ̀ rí iye population tí INEC gbé jáde nínú 230 millions of Nigerian population? Orí yín ti burú. Ìyẹn lẹ́ ń pè lẹ́lẹ́ction. And that election, wọn tún ti agree o, wọ́n tún ṣì ń fa bàbá Tinubu, wọ́n fẹ́ fa bàbá Tinubu lọ court. Wọ́n fẹ́ make sure wípé wọ́n fẹ́ rí ẹ̀yìn bàbá Tinubu. Òun la ṣe ń pè wọ́n wípé kí bàbá Tinubu padà ń bẹ̀, because there is no way there. Olódùmarè ní kò sọ́nà ń bẹ̀. Tọ́nà bá wà ń bẹ̀ ni ọjọ́ tó declare bàbá Tinubu as a winner. Oh, mo millions of people tí wọ́n sunkún lórí Facebook, tí inú wọn bàjẹ́. Ẹ̀yìn aláyé bàjẹ́, ọlọ́pọlọ jọba. Ó mọ̀ pé ìlú tó bá ní peace, ìlú táwọn ọ̀run bá fọwọ́ sí, táwọn ọ̀run bá yọ̀ sí, Ẹni tí wọ́n bá gbélẹ̀ as presidential or leader, àwọn ọ̀run máa yọ, gbogbo àwọn aráàlú gan máa yọ ni. Tó bá jẹ́ pé Olódùmarè fọwọ́ sí wọn Nàìjíríà ni. Yorùbá ní bàbá Tinubu a sọ wípé bá ṣe lọ ń ṣe fẹ́ ṣe Yorùbá presidential yẹn pé kò dáa. Nǹkan táwọn bàbá Tinubu sọ ni pé kò sọ náà nínú Nàìjíríà. Nàìjíríà cannot favour us. Àwọn tó fẹ́ gbalẹ̀ wá ti dúró sí wa. Ẹ̀gbọ́n kan fún yín nínú Bible, wọ́n sọ wípé àtàwọn ẹlẹ́ṣin wọ́n dúró sí yín, wọ́n fẹ́ gbọ̀n tẹ̀ ní àwọn ẹni bí wọ́n ti gang up lẹ́yìn lórí. Ẹ̀yin lẹ́wà nínú agbede méjì ayé àtọ̀run, ẹ̀yin Yorùbá, because ẹ mọ nothing. Ọmọlúwàbí, ọmọlúwàbí ti pọ̀jù. Ẹ fẹ́ kájòjì mọ́ra, ẹ fẹ́ kájòjì mọ́ra ti pọ̀jù. So ẹ believe wípé Nigeria is still working under the politics. Ẹ mọ̀ wípé Nigeria is working only for Fulani and British government. Ẹ̀yin ẹ̀yà tó kù, àwọn ọmọ Yíbò wá, àwọn fine ìwé ara wọn, àwọn ni wọ́n prosper fúnra wọn, because àwọn ni wọ́n wá sẹ́kọ̀ọ́, ni wọ́n wá occupy gbogbo space yìí tó fi ń prosper. But ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ onílùú gangan, kí lẹ fi prosper? Ẹ lọ wo àwọn ìyá yín, ìyá wa lójú títì, bí wọ́n ṣe ń ta ọjà létí títì tẹ́ ṣe ń kùn wọ́n. Ẹ wá sílùú òyìnbó, kẹ́ wá wo àwọn àgbàlagbà bí wọ́n ṣe beautiful, bí wọ́n ṣe fine. Ẹ wo àwọn ìyá wa, orí tún ló ń fọ́ wọn, kò sí hospital, ẹ̀dọ̀ ń dùn wọn, kò sí hospital. Bàbá Tinubu, mi ò wà against wọn, is welcome to go and do the presidential, but à ń sọ fún yín pé kò sí ọ̀nà kankan bẹ́ẹ̀, because Yorùbá nation is the key. Òun gangan ní key, òun ní key. Gbogbo igun lé Yorùbá nation tẹ́ ẹ pàtì, ibẹ̀ lẹ ṣe ń padà bọ̀ sí. Èmi Adéjọkẹ́ Queen Sheba ni mo sọ, àwọn ò ní dẹ́yìn lẹ́yìn Yorùbá nation, because májẹ̀mú tó Lódùmarè dá fún wa nìyẹn, kò dá májẹ̀mú Nàìjíríà. Òun lẹ ṣe rí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ń ṣẹlẹ̀. Yorùbá nation máa wá automatically, even beyond your expectation. Tó bá wá dé tán, gbogbo ẹ̀yin ẹlẹ́nu màrí máa sọ, ẹ̀yin abatẹnijẹ́, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ríran, ẹ̀yin tẹ̀sẹ̀ mọ̀ wípé ó yẹ kẹ́ ẹ̀jà fúnra yín. Ó ṣe fún gbogbo àwọn tó ní big big followers nínú platform wọn. Ẹ jẹ́ fún mi ní 1 second. Ẹ má bínú, ẹ̀yin èèyàn wa o, ẹ má bínú, mo lọ dá òlòló mi kékeré lóhùn. Àwọn tí wọ́n ní a lot of followers lórí platform wọn, tó ní millions, tí ó yẹ pé tó bá make content, almost be 700,000 millions máa wò wọ́n. Ó ṣe mí láàánú fún wọn wípé wọn ò lọ wẹ̀yìn wò, kí wọ́n lọ ka history, kí wọ́n mọ̀ wípé àwa Yorùbá, ọmọ Yorùbá kan tó ti win nísìnyí ní Hong Kong, ní China. Àjẹsẹ́ ni, Oyèkọ́lá ló ń pè, ọmọ Yorùbá ni. Ẹ tí understand, òun ni àwọn Hong Kong nísìnyí wọ́n sign as a top fighter nílẹ̀ China. Ọmọ Yorùbá ni. Tó bá yẹ pé ní Yorùbá nation láwa ní glory yẹn, ilẹ̀ Yorùbá náà máa gbé fún bọ́tọ́ bá máa sáǹsì ọmọ ní Nàìjíríà ní Nàìjíríà. Gbogbo taxes tí àwọn Nàìjíríà ń gbà lórí gbogbo àwọn ọmọ wa tó ń ṣe dáadáa, ọmọ tó win ní table, ọmọ tó win ní running yẹn, ọmọ Yorùbá ni. Kizz Daniel tó kọ bùgá tó káàkiri gbogbo the world, ọmọ Yorùbá ni. Àmọ́ gbogbo taxes yẹn, ẹ bèrè pé bó ló ń lọ? Ọ̀dọ̀ Fúlàní àtàwọn British. Ó ń fi àwọn ọmọ yín, wọ́n fi ń ga ní gbogbo the whole world. Ẹ̀yin wá wà nínú one Nigeria, wọ́n wá ń pa glory ti yín mọ́bẹ̀. Gbogbo ògùn àwọn ọmọ yín ló ń lò káàkiri gbogbo everywhere. Inú one Nigeria ni ò jẹ́ kẹ́ lè mọ̀ wípé kò jẹ́ kí wọ́n lè identify wípé Yorùbá ni wọ́n, àwọn ọmọ yẹn Yorùbá ni wọ́n, wọn kì í ṣe Nàìjíríà. Àwọn ń sọ fún yín pé Nàìjíríà tí wọ́n ti bí láti 1960, kò sọ̀rọ̀, kò rà, kò rìn, kò sí anything, any value tó live. Gbogbo àwọn tó wà ń bẹ̀ gan, wọ́n ready láti ya dànù, wọ́n fẹ́ sá lọ, wọ́n fẹ́ lọ sí another country. Ẹ̀yin wá sọ fún wa wípé the same Nàìjíríà yẹn ló dá. Mo rí ọmọ brother wa MC Olúọmọ, tẹ bá rí bó ṣe look fresh nílùú òyìnbó níbi tí wọ́n fi sí, ó look fresh dájúdájú, tó wá ń gbèjà bàbá ẹ̀ lórí platform pé tó bá bàbá wọn jà, ṣé ó yẹ kó máa ṣépè fóun? Ẹ wo bọ́mọ yẹn ṣe look fine. Inú àwọn ọmọ yín mélòó lọ rí bí ọmọ MC Olúọmọ ṣe rí yẹn? Èwo ló look fine bẹ́ẹ̀ yẹn? Àwọn aráyé wà, wọ́n rí owó fi tọ́jú àwọn ọmọ wọn, wọ́n rí owó fi lọ gbé àwọn ọmọ wọn lọ sílùú òyìnbó. Àwọn ọmọ tí wá gbogbo gbà tí gbogbo ọkọ̀ wọlé yẹn, àwọn ọmọ kéékèèké táwọn ìyá wọn máa ń ṣe content, ẹ lọ wò níbi tí wọ́n ti ṣe content, àwọn ọmọ yẹn, táwọn ọmọ yẹn pariwo "Ebi ń pa mí o", tó ń sunkún. Bọ́ ọmọ gbogbo àwọn olóṣèlú wà ní abroad, tẹ́bi ò pa àwọn, ebi ò pa wọn. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ebi ń pa àwọn èèyàn nílùú. Ìyàn tí mo burúkú, ṣé mi ò wá prophesize ẹ̀ pé èèyàn máa mú ni? Ọ̀rọ̀ owó tí wọ́n kó lẹ̀ ní Adéjọkẹ́ tí mo kọ́ prophesize ẹ̀ wípé ó fẹ́ kówó ńlẹ̀. Mo lè post fídíò yẹn, tẹ́ bá ń doubt mi, máa lọ wá wá. Bandana ni mo wé sórí, mo náà fẹ́ kówó ńlẹ̀ ni mo ṣe ní early of January. Ṣé wọn kówó ńlẹ̀? Ẹ̀yin aláyẹrún, ẹ wá ń sọ rádaràda lẹ́nu, ẹ wá ń sọ olórí burúkú, àwọn olórí burúkú, àwọn ọmọ rádaràda, àwọn ọmọ àlè kan tó wà nílùú òyìnbó, ilé kan tó ń pè lọ́kàn ọmọ lọ́mọ. Ó bọ́ síta, ó ṣẹnu yamayama, òun sọ̀rọ̀ sọ lóyè Sunday Igboho lọ́kọ́ sílẹ̀.
Ẹnu ẹ tó fi sọ̀rọ̀ yẹn, tó bá fi wá gbolẹ̀ níwájú Chief Olóyè Sunday Igboho, kó sọ wípé Olódùmarè kan ló gbé ìrìn àjò yìí kalẹ̀. Ọmọ àlè jásíjásí, olórí burúkú tó ti tẹ̀lé àwọn olóṣèlú lọ. Ṣé nítorí wípé wọ́n ti ń fún ẹ ní owó, ó ti believe wípé Olódùmarè ò ní ṣe? Owó máa lọ tó, ènìyàn ló máa ṣẹ́kù. Gbogbo ẹnu ẹ tó fi bóríṣà, ó máa padà fi wọ́nì, nítorí pé ò mú ẹni tó ń sọ̀rọ̀ sí. Kò kí ń ṣe Ọlọ́run ọba o, àmọ́ àwọn onílẹ̀ gbé wọ̀ bó o ṣe ń sọ̀rọ̀ sí. Ẹ wo bàtà fẹ́ ṣe rally lẹ́kọ̀ọ́, ẹ wo bó ṣe wá kó DSS. Àṣẹ rally ní gbogbo all over the state. Ẹ mọ̀ pé karma máa ń jà ni. Tí karma bá dé, karma máa jà lọ, ó máa jà smoothly, láì kì í ṣe wípé lójú àwọn ènìyàn ló máa dàbí illusion bọ́. Karma ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Àsìkò táwa yìí, karma ti dé. Ẹ wá ń sọ rádaràda lẹ́nu. Àṣẹ rally Yorùbá Nation káàkiri gbogbo all over the state nílẹ̀ Yorùbá. Kò sí any governor àbí any government tó wá sọ wípé kí wọ́n wá pa ènìyàn ọ̀kan ní pé kí wọ́n lọ attack Chief Olóyè Sunday Igboho. Àmọ́ ńgbà tó kú rally Èkó, ọjọ́ kẹta tá fẹ́ ṣe rally Èkó, ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ sí Olóyè Sunday Igboho ni. Wọ́n fọ́ lé ẹ̀, wọ́n gbé lọ sínú DSS. Ẹ̀yin Yorùbá láìmoore, kò burú. Ṣebí Nàìjíríà ni mummy yín. Ẹ̀dẹ̀ ti lọ bá mummy yín, mummy yín tí ò fún yín lọ́yàn mu, torí Nàìjíríà ò fún yín lọ́yàn mu, àbó fún yín ní wàrà, ó fún yín lóyin. Gbogbo yín àti wàrà tó wà nínú Nàìjíríà, wọ́n wo ló ń ba yín kó jẹ? Ṣèbá àwọn tí wọ́n bí Nàìjíríà fún yín ń tọ́ ní kẹ́ máa tọ́ gbélé yín lọ́wọ́, tọ́ ní kẹ́ máa tọ́ ọmọ tí ò rà tí ò rìn. Ẹ mọ̀ pé Nàìjíríà ó ti ní stroke. Ìṣòro ni tẹ́ bá ń tọ́ ọmọ tó ní stroke. Báwo lẹ ṣe fẹ́ tọ́? Ẹ lè tọ́ ọmọ yẹn wọ ages, ọmọ yẹn ò ní kú o, ṣùgbọ́n stroke ara ẹ̀ ò ní lọ, kò dẹ̀ ní jẹ́ kẹ́yìn ní lọ síwájú, because ó máa wà láyà yín gidigidi ni. Ẹ tí understand? Ó dàbí òbí tó ní ọmọ tó ní stroke tí wọ́n wá gbé fún, tó ní kó máa tọ́. Bẹ́ẹ̀ gangan lọ̀rọ̀ Nàìjíríà. Stroke ò ní tètè pa ọmọ yẹn. Ìwọ òbí ló máa ṣe wàhálà, ló máa tọ́jú stroke yẹn. Kò ní jẹ́ kó ráyè ṣe anything, torí ọ̀dọ̀ ẹ̀ ló gbọ́dọ̀ wà 24/7. Wà tọ́jú ara, wà tọ́jú pampers, wà tọ́jú gbogbo ẹ̀. At the end of the thing, wà wà cashless, wà wà selfless, ò ní rí help. Àwọn tó bá gbé gangan ní ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí sáwọn ọmọ Yorùbá. Arọ ni kò lè rìn, wọ́n gbé fún wa, wọ́n ní ká máa tọ́ atọ́tọ́tọ́tọ́, kò dìde. Bẹ́ẹ̀ dẹ̀ ni kò jẹ́ ká ní lọ síwájú. Àwọn sọ wípé àfẹ́ arọ yẹn mọ́, pé kí arọ gbá, kí ẹni tó lárọ kó gbárọ ẹ lọ, ká wá lọ bá ọmọ tó lè rìn, ọmọ tó máa fún wa lóyún àti wàrà mú, ọmọ tó máa jẹ́ ká lè ní bank of gold nínú ilẹ̀ wa, ọmọ tó máa jẹ́ ká ní bank of diamond, ọmọ tó máa jẹ́ ká ní company of oil, ọmọ tó máa jẹ́ ká ní company of petrol, ọmọ tó máa jẹ́ ká lè kó gbogbo àwọn nǹkan tó wà nínú marine wa, ká lè fi beautify ilẹ̀ wa, ọmọ tó máa jẹ́ káwọn ọmọ wa kọ́ríṣẹ́ kọ́ráyé wa, ọmọ tó máa jẹ́ kí tí ò ní jẹ́ káwọn ọmọ wa lọ máa ṣe aṣẹ́wó nílẹ̀ ilẹ̀ àwọn Arábù, ọmọ tí ò ní jẹ́ káwọn ọmọ wa lọ máa ṣe aṣẹ́wó níṣẹ́ ọmọ ọ̀dọ̀ nílẹ̀ Arábù, ọmọ tó máa ṣe ayé gidi fún wa. A ní ká gbé dìde. Ẹ̀yin aláyé bàjẹ́ kan sọ wípé ká jókòó ti arọ Nàìjíríà tí ò lè rìn. Àní pẹ́sẹ́ tolódùmarè ló máa ṣe. Ṣé mọ̀ wípé nígbà tó wá di ti ọ̀rọ̀ Ìgbòho yẹn, tí wọ́n kó DSS lọ, tí wọ́n lọ fi bọ́ọ̀sì yẹn, tí wọ́n kí ọba yẹn tó escape, at the end of it, tó tún padà mú sí Kotonu, tí ọba yẹn tún wá free bẹ́ẹ̀. Ìgbà tó tún call fún another rally lẹ́kọ̀ọ́ lọ́jọ́ ta, ṣé ẹ tún mọ nǹkan tó tún ṣẹlẹ̀? The same Èkó yẹn náà ni o ló máa ní problem. Ṣé ẹ tún mọ nǹkan tó tún ṣẹlẹ̀ ní ọjọ́ rally yẹn? Wọ́n tún drop ọmọ kan down. Wọn àìtí ìbẹ̀rẹ̀ rally rárá, wọ́n ti lé gbogbo wọn lọ. The same Èkó yẹn náà ni wọ́n ti fọ́ọ̀tì bàbá Tinubu, tó jẹ́ wípé Obi wá gbá ojú bàbá Tinubu mọ́lé. Ẹ rí wípé irọ́ ń parọ́ fúnrọ́. Táwa ni òṣìkà? Àwọn òpẹ́ nìkan kan ló ṣìkà o, àmọ́ ká màmá prevail, nítorí ìrìn àjò yìí, àwa kan tá a mọ bó ṣe ń lọ, tá à ń tẹ̀lé gẹ́gẹ́ bó ṣe ń lọ, torí a máa ń sọ fún yín wípé à ń tẹ̀lé lọ gẹ́gẹ́ bó ṣe ń lọ. Àní a máa máa bẹ àwọn ọ̀run lọ́wọ́ ẹ̀. Àní gbà, àwa Yorùbá Nation, àní gbà, àdẹ̀ ní dákẹ́. A máa máa rúbọ. A ní ẹbọ rúrú ò ní sú wa, nítorí pé rírú ẹbọ ló máa ń gbẹni, àìrú ẹbọ ò kí ń gbènìyàn. A máa rú ẹbọ, a máa máa sunkún fún universe lójoojúmọ́, àyàfi tó bá bring Nigeria down. Yes, Nigeria will end. Yorùbá Nation is the end of the story. Èmi Adéjọkẹ́ Queen Sheba ni mo sọ. Àní pé a máa ké rárárárárárá sí ọrùn àwọn universe pẹ́kẹ́. Àwọn ọmọ wa ò fẹ́ ṣẹrú lábẹ́ British government mọ́. Àwọn ọmọ wa ò fẹ́ ṣẹrú lábẹ́ Fúlàní government mọ́. A ní sinmi. Bẹ́ẹ̀ ni a máa sunkún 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 sí Olódùmarè lọ́rùn títí tí Olódùmarè fi máa kásẹ̀ gbogbo nǹkan tó ń jẹ́ Nàìjíríà nílẹ̀ẹ́lẹ̀. Adéjọkẹ́ Queen Sheba ló sọ. Àtẹ̀mí àtàwọn tó bá mọ̀ ọ́n ṣe, ẹ jẹ́ ká máa sunkún lọ sọ́lọ́dùmarè lọ́rùn. Àní a máa sunkún. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n sunkún sí Olódùmarè títí títí lọ́rùn, Olódùmarè gbóhùn ẹ̀gbẹ́ wọn. Bí ò tiẹ̀ jẹ́ ká gbàgbọ́ nínú ẹ̀, àmọ́ nítorí ẹ̀yin Christian and Muslim tẹ́ máa ń wá sórí ètò wa, òun la ṣe máa ń fi ọ̀rọ̀ Bible quote ọ̀rọ̀ fún yín kẹ́ bá lè máa understand, torí àwọn òpònú kan máa ń sọ pé ẹ wọn yóò gbàgbọ́ nínú kinní kan, wàá máa quote Bible. Kí ló dé tí èèyàn lè quote Bible? Ṣèbí wọ́n kọ́ ni, ṣèbí àwọn èèyàn ló kọ́, ṣèbí ọ̀rọ̀ lọ sọ sínú ẹ̀. Ọ̀rọ̀ tó bá sọ náà, ẹ lè fi quote ọ̀rọ̀. Yes, that is it. Àmọ́ ẹ lọ ra oúnjẹ sílé, ẹ lọ ra gàrí sílé. Tó bá jẹ́ wípé mo wá ń parọ́ fún yín wípé Olódùmarè ní kí n wá sọ fún yín pé kẹ́ lọ ra gàrí sílé, gbogbo nǹkan tí bá ń wá nínú ìgbésí ayé mi, ọwọ́ mi rèé, tí bá ń wá ní ìgbésí ayé mi, kó má tẹ̀ mí lọ́wọ́. Àmọ́ tó bá jẹ́ wípé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lÓlódùmarè ní pé lọ sọ fún àwọn ènìyàn rẹ kí wọ́n lọ ra gàrí sílé, gbogbo nǹkan tí mo béèrè fún lọ́wọ́ pátápátá lọ́wọ́ universe ni.
Mo ní kó wá sí ìmúṣẹ. Sometimes àwọn tó máa ń ríran, wọ́n máa ń jíṣẹ́ t'Olódùmarè bá rán wọn. Tó bá jẹ nígbà míì, tí ó bá wá bọ́ sásìkò tí wọ́n jẹ sí, kò mí wípé iṣẹ́ yẹn ò ní jẹ. Ó tún máa ń jẹ́, ó tún máa fi ń jẹ́ àdánwò gan láti universe wa. Olódùmarè lè rán ẹ níṣẹ́, kó tún wá káwọ́ kò, kó tún má jẹ́ kí iṣẹ́ yẹn kó tún ṣe kíni, kó tún má jẹ́ kó prevail, kó wá fẹ́ fi test faith yẹn. Ṣèbí Jésù tí wọ́n sọ pọ́nkọ̀ má gbélébù, ẹ mọye ìgbà tí wọ́n ní wọ́n test faith yẹn ni. Ẹ tó bá wá test faith àwọn òjíṣẹ́, èmi ò sọ àwọn òjíṣẹ́, àwọn tí wọ́n ríran, tó jẹ́ pé látijọ́ tí wọ́n ti ń prophesy ní Nàìjíríà, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ rí. Àmọ́ àwọn tó ti ń prophesy tó ti ń ṣẹlẹ̀, tí wọ́n bá prophesy kan tí ò bá ṣẹlẹ̀, ṣó mi wípé wọn kì í ṣe prophesy mọ́ ni? No! Olódùmarè lọ́ba tó gbọ́n tán. Yes, gbogbo nǹkan tí mo dẹ̀ prophesy ó ń ṣẹlẹ̀, ti election yẹn nìkan, but ó tún wá ní bó ṣe jẹ́. Ṣèbóun náà láti ń wò lọ yẹn. Ẹ ṣáà lọ róúnjẹ sílé, ẹ̀yin ènìyàn wa, nítorí pé Olódùmarè ní òun máa fọ ilẹ̀ náà. Nǹkan tẹ̀mí rí rẹ̀, ó ní kò sẹ́wu mọ́, kò sọ̀tẹ̀ mọ́, kò sí ikú mọ́, kò sí ẹ̀gún mọ́, kò sí ìpayín keke mọ́ nígbà tí a bá fọlẹ̀ náà mọ́. Bí Olódùmarè ṣe sọ nìyẹn gangan. Gbogbo àwọn ìran tí mo ti rí, tí mo ti rí, tí mo ti rí sẹ́yìn, mélòó ni mo fẹ́ kà nínú eyín Adépèlé? Òun la ṣe ń sọ wípé alágbẹ̀dẹ tó ń luri lójú kan lọ̀rọ̀ àwa Yorùbá Nation. Àmì lórí àmì tó dẹ̀ rí yẹn, tí ò bá lù dáadáa, ẹ kò ní rí àmì yẹn. A máa lù ú, a máa lù ú, a máa lù ú, tó máa fi ṣe kíni, tó máa fi come to reality. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ Yorùbá Nation, tẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ yìí máa yé yín, tó yé yín yékéyéké. Ẹ má padà lẹ́yìn Yorùbá Nation. Ó lè ku ènìyàn péréte, àmọ́ ṣe mọ̀ wípé ọ̀nà tóóró òun ni ọ̀nà náà, gẹ́gẹ́ bí àwọn ọ̀run ti wí. Ọ̀nà tóóró ní ọ̀nà náà, ọ̀nà tóóró òun ni ọ̀nà náà. Ṣe rí ọ̀nà fífẹ̀ yẹn, kò kí ń ṣe ọ̀nà, ọ̀nà ìparun ni. Ẹ lọ ra gàrí sílé, ẹ lọ ra, ẹ fi òkú kan pẹyẹ méjì. Ó wá máa ṣẹlẹ̀ o. Tí ò bá dẹ̀ wá ṣẹlẹ̀, ẹ jẹ oúnjẹ yín. Ó wá máa ṣẹlẹ̀ o. Á lè ṣe kí ni, á lè survive yín. Àmọ́ èmi mọ̀ wípé Olódùmarè ò lè sọ̀rọ̀ kó má ṣẹ, dandan ni kó ṣẹ. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn wa, ẹ jọ̀wọ́ ẹ bá mi pín. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ kẹ́ rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ó dàbọ̀, ó dìgbà kan náà, ó dire ànírí ètò ìjú báyìí lọ. Mo kí gbogbo yín o, ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ ní rí dààmú, ẹ ní rí wàhálà o.